Guys, I'm back after 15 years in abroad. Thank you, Jesus. Thank you, Jesus. After 15 years in abroad. Thank you.
Àṣé ní tòótọ́, ọ̀rọ̀ ìjìnlẹ̀ lòwe àwọn baba ńlá wa. Wọ́n ní àjò ò lè dùn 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 kónílé má relé, àjò ò lè dùn kó dàbí ilé o. Ẹ tún wá lọ gbọ́ fọ́nrán tá a mú wá sétígbọ̀ọ́ ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà. Ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáláyé, ẹ tó wá gbà yí yẹ̀ wò. Ọmọkùnrin tẹ̀ ń wò lójú amóhùnmáwòrán yìí, òun ló ti lo 15 years, ìyẹn nílùú ọba lọ́hùn l'abroad. Ó wá padà sí Nàìjíríà after 15 years. Ah, inú ẹ̀ wá ń dùn gan-an, ó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láti 15 years tóun ti wà ní outside country. Ẹ gbọ́, ẹni tó lo 15 years lásán outside country tó wá padà wálé, torí àwọn èèyàn wá ń wò pé, ẹ mọ̀ pé àwọn kan mọ̀ wò pé, kí ló tún wá ṣe ní Nàìjíríà? Ẹ wo òun lẹ̀ ń rí tó ń dúpẹ́ òun. Àwọn kan wà máa wò pé kí lọmọkùnrin yìí tún wá ṣe ní Nàìjíríà, torí ọ̀pọ̀ èèyàn ní ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ń sọ pé tóun bá travel out, póun ò mọ̀ ní wálé mọ́ o. Ẹ gbọ́, kí wá ní orúkọ àti kí ni ìrírí ọmọkùnrin tó padà wá sórílẹ̀-èdè Nàìjíríà tó fi ń dúpẹ́ pé after 15 years òun tún padà sí orílẹ̀-èdè Nàìjíríà? Ṣé orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo àwọn ọmọ Nàìjíríà tá a ti ń pariwo pé ìlú le yìí tó tún wá padà sí? Ẹ gbọ́, sóun ní ìdùnnú ẹ̀ ni àbí kí gan ni ìdùnnú ọmọkùnrin? Kí ni ìdojúkọ ẹ̀ nígbà tó wà ní outside country? Ẹ wo, ọ̀rọ̀ yìí kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, ẹ tún wá lọ gbọ́n tí ọmọkùnrin sọ nínú fọ́nrán yìí. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà àti gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tẹ́ wà nílùú ọba. Òwe àwọn bàbá wa sọ pé ẹni bá tara àlẹ́ ẹ̀ lọ́pọ̀ kò ní ríra bó dọ̀ wọ́n. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ wá wà nílùú ọba, ẹ jẹ́ ká máa rántí ilé o, pé ilé làbọ̀ sinmi oko. Àṣé ní tòótọ́ ni, àṣé ìta ò lè dàbí ilé láyé. Ah, ẹ wá lọ tún wo fọ́nrán yìí síwájú sí i, torí n tó kọ́ni lọ́gbọ́n ni o. Orí ètò Kúnlé Ìjẹ̀ṣà náà lẹ́wà. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ tí subscribe sórí ètò yìí, ẹ subscribe sórí ètò wa. Ó ní kinní kan bí aago báyìí, ẹ̀ yẹn ní abẹ́ fọ́nrán tẹ̀ ń wò yìí. Ẹ mọ́wọ́ tẹ kinní aago ọ̀hún, kẹ́ ẹ on notification bell yín sílẹ̀, kẹ́yìn náà ká lè bá a máa jàǹfààní gbogbo tá à ń mú wá ẹ sí orí ẹ̀rọ ayélujára. Ẹ wò, ẹ má jẹ́ ń gbà yín lákòókò, ẹ tún wá lọ gbọ́ fọ́nrán yìí síwájú sí i. Orí ètò Kúnlé Ìjẹ̀ṣà náà lẹ́wà. Ẹ share fọ́nrán yìí, ẹ jẹ́ kó kan onílé, kó kan àlejò, kó kan ọkùnrin, kó kan obìnrin. Ire lójú owó rí, ire lójú ọlá rí, ire lójú gbogbo wa ò mọ̀ rí o.
Guys, I'm back after 15 years in abroad. Thank you, Jesus. Thank you, Jesus. After 15 years in abroad. Thank you, Jesus. Yes, so 15 years, oh. Thank you, Jesus. After 15 years. Huh? I supposed to celebrate and wait, make I find you something.
Ah, 15 years?
Yes.
No, too much. That 15 years, now make I come. 15 years.
After 15 years in abroad. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. After 15 years in abroad, you see my bags? One, two, three, four, five, six. Three still there, airport. Oh. They say make I come pick them tomorrow. After 15 years in abroad, Nigeria, is this you? Thank you, Jesus. That's my guy. Say hi.
Ẹ wo, ẹ̀yin olólùfẹ́ wa, ibi tá a fi àdàgbà ètò yìí sọlẹ̀ sí lónìí rè. Bó bá tó ṣe ń lọ, àtúnmọ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ lórí ètò Kúnlé Ìjẹ̀ṣà náà lẹ́wà. Kẹ́ máa bá wa share rẹ̀, kẹ́ máa bá wa like ẹ̀.